Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Tí ẹ bá lo ìgbésí ayé yín nínú ìkorò, àrankàn, ìbínú àti kíkórìíra àwọn ènìyàn nítorí nǹkan kan tí ẹnìkan ti ṣe sí yín, ó máa ba ayé yín jẹ́ ní tòótọ́ ni. Àìnídàríjì náà máa ń dènà de ìgbàgbọ́ wa láti ṣiṣẹ́ nínú àdúrà. Àní eléyìí jẹ́ àkójọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì Máàkù orí 11 ẹsẹ̀ 23 dé 25. Ó yẹ kí ó tó láti gbà wá níyànjú pé kí á kàn lọ sórí orúnkún wa kí á sì dáríjì ẹnikẹ́ni. Ẹ sì máa ní ẹ mo ti gbìyànjú, mi ò sì kàn lè ṣàkóso bí ó ṣe ń ṣe mí nì. Ẹ ò lè ṣàkóso bí ó ṣe ń ṣe yín. Ṣùgbọ́n nǹkan kan tí ó ní láti yé yín nípa ìdáríjì ni wípé kì í ṣe ìmọ̀lára, ìpinnu ni. Kì í ṣe pé ẹ kàn máa pinnu láti dáríjì nìkan, ẹ máa gbàdúrà pé kí Ọlọ́run fún yín ní oore ọ̀fẹ́ láti lè ṣe é. Ẹ máa gbé ìgbésẹ̀ tí ó kàn nípa gbígbàdúrà fún ẹni náà. Mo sì lè sọ fún yín pé Ọlọ́run fi hàn mí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn pé ẹnikẹ́ni tí ẹ bá ń gbàdúrà fún déédéé, kò ṣeé ṣe láti bínú sí wọn kí ẹ sì túbọ̀ máa kórìíra wọn. Ábà kò tí ì dá yín lójú. Ẹnikẹ́ni tí ẹ bá ń gbàdúrà fún lóòrèkóòrè, ẹ lè kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bínú sí wọn, ẹ lè kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ̀lú ìgbàgbọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn tí ẹ bá tẹ̀síwájú, Ọlọ́run máa ṣiṣẹ́ nǹkan kan nínú ọkàn yín. Ẹ ò sì ní lè dúró sínú ìbínú sí wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ń gbìyànjú láti dáríjì, ṣùgbọ́n wọn kò lọ sí ìpele tó kàn kí wọ́n sì gbàdúrà nígbà náà ìpele tó kàn. Gbogbo àwọn yìí ló sì bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Ẹ dáríjì àwọn ọ̀tá yín, ẹ gbàdúrà fún wọn kí ẹ sì bùkún wọn. Ẹ sọ pé mi ò fẹ́ kí wọ́n di ẹni ìbùkún o. Ìyẹn yé mi. Mo ti sọ fún Ọlọ́run pé ṣe mọ̀, màá fi ìgbàgbọ́ gba àdúrà yìí, ṣùgbọ́n mo ò ní àkókò tó le nípa fífẹ́ kí o bùkún wọn lóòótọ́. Ṣùgbọ́n nǹkan náà nìyí, Ọlọ́run ló sì sọ nǹkan yìí sínú ọkàn mi. Nígbà tí ẹ bá gbàdúrà pé kí Ọlọ́run bùkún àwọn ọ̀tá yín, tí ó bá jẹ́ ẹni tí ó ti hùwà ìkà sí yín lóòótọ́ ni, nǹkan àkọ́kọ́ tí ó fi máa bùkún wọn ni rírí nǹkan tí wọ́n ṣe sí yín kí wọ́n sì wá sí ipò ìrònúpìwàdà. Torí náà nígbà tí a bá ń gbàdúrà pé kí Ọlọ́run bùkún ẹnìkan, kì í kúkú ṣe wípé à ń gbàdúrà pé kí wọ́n ní owó púpọ̀ sí i tàbí kí wọ́n ní iṣẹ́ tó dáa sí i. À ń gbàdúrà pé kí wọ́n ní ìmúpadàbọ̀sípò láti lè ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, kí wọ́n lè rí nǹkan tí wọ́n ṣe, kí wọ́n sì ṣe ìyípadà ìgbésí ayé wọn. Lẹ́yìn náà jẹ́ kí n gbé ìgbésẹ̀ kan yìí síwájú sí i, torí mo ti rí pé òótọ́ pọ́nbélé ni eléyìí jẹ́ nínú ayé tèmi gangan. Nǹkan kan tó kàn tí mo máa ṣe, tẹ́ ẹ bá ní ẹnìkan tó máa wà ní ìbámu pẹ̀lú wíwà ní ipò ọ̀tá, ẹ dáríjì wọ́n, ẹ gbàdúrà fún wọn. Ẹ gbàdúrà fún wọn pé kí wọ́n di ẹni ìbùkún. Tí wọ́n bá sì nílò ohunkóhun. Bẹ́ẹ̀ ni ẹ sọ wípé rárá, má sọ fún mi rárá, rárá, rárá. Rárá, rárá, rárá. À bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ wá máa ràn wọ́n lọ́wọ́. Yéè! Ìrora ni. Ẹ dàbí pé kí ló dé tí màá fi ṣe ìyẹn? Torí pé ọmọ Ọlọ́run ni yín ni. Nǹkan tó ń sì máa ń ṣe nìyẹn. Ó máa ń ran àwọn èèyàn tí kò lẹ́tọ̀ọ́ sí lọ́wọ́. Ó máa ń ran àwọn tí wọ́n ti pàtì ní gbogbo ayé wọn lọ́wọ́. Tí wọ́n bá wá nílò ìrànlọ́wọ́, wọ́n ké pé ó sì máa ràn wọ́n lọ́wọ́. Yàtọ̀ sí yẹn, tẹ́nìkan bá hùwà burúkú sí yín, wọ́n mọ̀ pé àwọn ṣe bẹ́ẹ̀ o. Ó sì máa yà wọ́n lẹ́nu gidi gan ni nígbà tẹ́ bá ṣe dáadáa sí wọn. Nǹkan tó sì máa ń ṣe ni pé ó máa fún apá líle kúrò nínú ọkàn wọn. Ó sì máa fún wọn ní àǹfààní láti wá mọ Kristi. Mo fẹ́ kí ẹ mọ̀ pé bí ẹnikẹ́ni bá wí fún òkè yìí pé ṣídìí kúrò níbi tí o wà kí o bọ́ sínú òkun, tí kò bá ṣiyèméjì ṣùgbọ́n tí ó gbàgbọ́ pé ohun tí òun wí yóò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ gangan ni yóò rí fún un. Nítorí èyí, mo fẹ́ kí ẹ mọ̀ pé ohun gbogbo tí ẹ bá béèrè nínú àdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí gbà, bẹ́ẹ̀ ni yóò rí fún yín. Àti pé nígbà tí ẹ bá dìde dúró láti gbàdúrà, ẹ dáríjì ẹnikẹ́ni tí ẹ bá ní ohunkóhun nínú sí, ẹ gbàgbé nípa ẹ, jẹ́ kó lọ. Kí bàbá yín tí ó ń bẹ ní ọ̀run náà lè dárí gbogbo ẹ̀ṣẹ̀ tiyín náà jì yín, àwọn ìṣubú àti àwọn kùdìẹ̀kudiẹ, kí ẹ sì jù wọ́n sílẹ̀. Torí náà kí ni nǹkan tó ń sọ? Nígbà tí ẹ bá gba àdúrà ìgbàgbọ́ tí ẹ ò sì ṣiyèméjì, Ọlọ́run máa dáhùn àdúrà yín. Ẹ gbàgbọ́, ẹ sì máa rí gbà. Kò sọ wípé ẹ máa rí gbà ní ìṣẹ́jú yẹn gangan, ṣùgbọ́n ẹ máa rí gbà. Àwọn sùúrù kọ̀ọ̀kan máa ń sábà wà pẹ̀lú ìgbàgbọ́. Ìdúró díẹ̀. Ṣùgbọ́n a ò lè yọ apá tó kẹ́yìn yẹn sẹ́yìn, àti pé nígbà tí a bá fẹ́ gba irú àdúrà bí Eléyìí, ẹ rí dájú pé ẹ ò bínú sí ẹnikẹ́ni. Ábà, ẹ rí dájú pé ẹ ò bínú sí ẹnikẹ́ni. Ẹ rí dájú pé ẹ ò bínú sí ẹnikẹ́ni. Ṣé ẹnikẹ́ni nílò ìwàásù yìí ní alẹ́ yìí? Báyìí, òwe mìíràn. Ọ̀gá aláàánú kan, ọba fi ojú àánú wo gbèsè Dáfídì eléyìí tí kò lè jẹ́ sísan, Mátíù orí 18 ẹsẹ̀ 23 dé 27. Nítorí pé ìjọba ọ̀run dàbí ọba kan tí ó fẹ́ yanjú owó òwò pẹ̀lú àwọn ẹrú rẹ̀. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí ṣírò owó, wọ́n mú ẹnìkan wá sọ́dọ̀ rẹ̀ tí ó jẹ́ ní ọ̀kẹ́ àìmọye tó ṣeéṣe kó jẹ́ mílíọ̀nù 10 dọ́là. Nítorí pé kò sì lè rí owó náà san. Àwọn kókó ọ̀rọ̀ nínú ẹsẹ̀ Bíbélì yìí nìyẹn: kò rí owó náà san, kò rí owó náà san, kò rí owó náà san. Ṣé ẹ rí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn bá ti ṣe nǹkan tó dùn wá, á fẹ́ kí wọ́n san padà fún wa. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọn ò lè san nǹkan tí wọ́n gbà lọ́wọ́ yín padà. Bàbá mi fi ipá bá mi lò pọ̀, ó já mi lólè ẹ̀rí ọkàn mi, ó já mi lólè ìgbà èwe mi. Wọn ò lè fún mi ní ìyẹn padà láéláé. Ó ti lọ nìyẹn, wọn ò lè gbà á padà fún mi mọ́. Ṣùgbọ́n Ọlọ́run lè jẹ́ kí n dàbí ọmọdé ní 50 ọdún mi àti 60 ọdún. Ṣé rí, Ọlọ́run nìkan ni ó lè dá nǹkan tí àwọn èèyàn ti gbà lọ́wọ́ yín padà, ṣùgbọ́n kò ní ṣe bẹ́ẹ̀ tí ẹ bá ṣì ń kórìíra wọn. Àmín. Kì í ṣe pé mo fẹ́ kí bàbá mi san fún mi padà nìkan, mo gbìyànjú láti jẹ́ kí gbogbo ọkùnrin ní àgbáyé san fún mi padà. Mo ní ìwà kan tẹ́lẹ̀ nípa àwọn ọkùnrin. Ábà, ẹ̀yin obìnrin, àwọn díẹ̀ nínú yín ti ní ìpalára látọ̀dọ̀ ọkùnrin kan. Báyìí ẹ wá ní ìwà kan tó lòdì sí gbogbo àwọn ọkùnrin. Ábà, mo mọ̀ pé ẹ wà níta níbẹ̀ yẹn, má ṣe bí ẹni pé kò rí bẹ́ẹ̀ o. Ẹ kò tiẹ̀ dáa tó láti gbìyànjú láti jẹ́ kí wọ́n san nǹkan tí ẹlòmíràn gbà kúrò lọ́wọ́ yín padà fún yín. Wọn ò lè san fún yín. Ọlọ́run nìkan ló lè san fún yín. Ẹ dẹ́kun gbígbìyànjú láti gbà lọ́wọ́ àwọn ènìyàn kí ẹ sì tọ̀ Ọlọ́run lọ. Kò ní ohun tí yóò fi san gbèsè yìí, nítorí náà olówó rẹ̀ pàṣẹ pé kí á ta òun àti ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti gbogbo ohun tí ó ní kí á fi san gbèsè rẹ̀. Ẹrú náà bá dọ̀bálẹ̀, ó bẹ olówó rẹ̀ pé, ṣe sùúrù fún mi, n ó san gbogbo gbèsè mi fún ọ. Olówó rẹ̀ wá ṣàánú rẹ̀, ó bá dá a sílẹ̀, ó dáríjì, ó sì bùn ún ní owó tí ó yá. Báyìí ìtàn tó dáa nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì ló wà tí mo lè kà fún yín lórí bí Ọlọ́run ṣe jẹ́ aláàánú àti olóore ọ̀fẹ́ tó. Ọlọ́run sì yára láti dáríjìn. Ṣé ẹ sì mọ̀ gbogbo àwọn nǹkan tí ó ń ṣe fún wa? Ṣùgbọ́n lẹ́yìn náà ìtàn yìí tẹ̀síwájú, ó sì sọ pé ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ yẹn kan náà, Mátíù orí 18 ẹsẹ̀ 28. Nígbà tí ẹrú náà jáde, ó rí ẹrú ẹlẹgbẹ́ rẹ̀ kan tí ó jẹ́ ní èèló kan eléyìí tí ó tó bí $20. Torí náà ọmọ ọ̀dọ̀ yẹn nìyí tí a dáríjì fún mílíọ̀nù 10 dọ́là. Báyìí ó rí ẹni tí ó jẹ́ ní $20. Torí náà ó ń ṣe àfiwé kan ní ibí yìí ni. Nǹkan tí a ní láti dáríjì àwọn èèyàn fún, ká fi wé nǹkan tí ò ní láti dáríjì wá fún, Olúwa ló sọ bẹ́ẹ̀. Ó dàbí ká fi mílíọ̀nù 10 dọ́là wé $20. Ó bá dì í mú, ó fún lọ́rùn. Ó ní, san gbèsè tí ó jẹ mí. Ẹrú ẹlẹgbẹ́ rẹ̀ bá dọ̀bálẹ̀, ó ń bẹ̀ ẹ́ pé, ṣe sùúrù fún mi, n ó san fún ọ. Báyìí mo fẹ́ kí ẹ wo bí ìbínú ṣe ponú tó. Ṣùgbọ́n kò gbà, ẹ̀wọ̀n ni ó ní kí wọ́n lọ jù ú sí títí tí yóò fi san gbèsè tí ó jẹ. Mi ò rí eléyìí tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan tí mo rò ní òní? Ó ju ọkùnrin náà sí ẹ̀wọ̀n níbi tí kò ti ní ìrètí kankan láti rí owó tàbí ṣe iṣẹ́. Torí náà ó sọ pé màá fi ọ́ sí ẹ̀wọ̀n tó fi máa san owó mi padà fún mi. Ṣùgbọ́n kò sí bí ó ṣe lè san fún padà níwọ̀n ìgbà tí ó bá wà nínú ibẹ̀ yẹn. Ó ga o, ó ponú gidi. Nígbà tí àwọn ẹrú ẹlẹgbẹ́ rẹ̀ yòókù rí ohun tí ó ṣẹlẹ̀, inú bí wọn púpọ̀, wọ́n bá lọ ro ohun tí ó ṣẹlẹ̀ fún olówó wọn. Olówó ẹrú náà bá pè ó sọ fún un pé, ìwọ ẹrú burúkú yìí, ìkà ni ẹ́. Ó ga o. Ṣé Ọlọ́run máa ń rò pé a jẹ́ èèyàn burúkú àti ìkà nígbà tí a bá kọ̀ láti dáríjì àwọn èèyàn ni? Mo dáríjì ọ́, mo sì bùn ọ́ ní adúrú gbèsè nì nítorí pé o bẹ̀ mí. Kò á yẹ kí ìwọ náà ṣàánú ẹrú ẹlẹgbẹ́ rẹ bí mo ti ṣàánú rẹ ni? Ábà, a máa ní ìṣòro nípa dídáríjì ẹnìkan. Àwọn ẹsẹ̀ Bíbélì tó dára nìwọ̀nyí, àwọn ẹsẹ̀ Bíbélì tó ṣe gbẹ́kẹ̀lé nìwọ̀nyí. Torí pé tí ẹ ò bá lè fi dá ara yín lójú, ọ̀rọ̀ Ọlọ́run máa fi dá yín lójú o. Ọ̀rọ̀ Ọlọ́run ní agbára pàtàkì nínú rẹ̀.
Ẹ sì ní láti mọ àwọn ẹsẹ̀ Bíbélì bí eléyìí, tàbí kẹ́ ẹ ní àwọn ìwé tí wọ́n kún fún àwọn ẹsẹ̀ Bíbélì bí eléyìí, níbi tí ẹ ti máa máa ja ìjà rere ti ìgbàgbọ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ idà ti ẹ̀mí, ó sì jẹ́ ìkan nínú àwọn ohun ìjà wa pàtàkì láti dojúkọ èṣù. Inú bí olówó rẹ̀, ó bá fà á fún ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n títí yóò fi san gbogbo gbèsè tí ó jẹ tán. Bẹ́ẹ̀ ni bàbá mi ọ̀run yóò ṣe sí yín bí ẹnì kọ̀ọ̀kan yín kò bá fi tọkàntọkàn dáríjì arákùnrin rẹ̀. Torí náà lọ́rọ̀ kan ń sọ wípé tí ẹ ò bá ní dáríjì, ẹ̀yin ni ẹ máa pàpà jìyà rẹ̀ o. Ẹ̀yin mélòó ni ẹ sì mọ̀ pé tí ẹ bá lo ìgbésí ayé yín nínú ìkorò, àrankàn, ìbínú àti kíkórìíra àwọn ènìyàn nítorí nǹkan kan tí ẹnìkan ti ṣe sí yín, ó máa ba ayé yín jẹ́ ní tòótọ́ ni? Ṣé ẹnikẹ́ni mọ ìyẹn? Àwọn díẹ̀ nínú yín sì ti ní àwọn nǹkan tó burú jáì tí wọ́n ti ṣe sí yín. Ṣùgbọ́n ẹ ti tẹ̀síwájú láti jẹ́ kí ẹni tí ó ṣe nǹkan tí ó dùn yín yẹn. Ẹ tẹ̀síwájú, ẹ sì túbọ̀ ń jẹ́ kí wọ́n máa ṣe nǹkan tó ń dùn yín síwájú àti síwájú àti síwájú sí ní gbogbo àwọn ọdún yìí. Mo sì sọ fún yín pé ní alẹ́ yìí àkókò ti tó fún yín láti ní òmìnira. Ní alẹ́ yìí àkókò ti tó fún yín láti ṣe ìpinnu, láti jẹ́ kí ó lọ, ẹ fi fún Ọlọ́run. Ẹ ṣe ìpinnu kan, ẹ gbàdúrà fún wọn, ẹ bùkún wọn. Tí ẹ bá sì ní àǹfààní, ẹ sọ pé èmi ò kàn tí ẹ mọ̀ nípa kíní ìrànlọ́wọ́ yìí, mi ò tiẹ̀ mọ̀ bóyá mo lè ṣe ìyẹn o. Ó dá mi lójú pé tí ẹ bá ń wo ètò mi dáadáa, ẹ ti gbọ́ ìtàn mi nípa bàbá mi, ṣùgbọ́n mo kàn máa tètè sọ fún yín. Bàbá mi fipá bá mi lò pọ̀ fún bí ọdún 15. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, màmá mi mọ̀ pé wọ́n ń ṣe é. Wọn ò sì kàn yanjú ẹ̀ torí pé ẹ̀rù ń bà wọ́n pé wọn ò lè ṣe ìtọ́jú èmi àtàbúrò mi ọkùnrin. Ẹ̀rù ìtìjú náà ń bà wọ́n. Wọ́n ń bẹ̀rù gidi gan ni. Ẹ̀rù wọn ò sì kàn gbìyànjú láti bá ayé tèmi jẹ́ nìkan. Ó tún bà ayé àbúrò mi ọkùnrin jẹ́, ó sì bà ayé tiwọn náà jẹ́. Wọn ò ní ìgbésí ayé kankan. Ó máa ń pa mí lẹ́rìn pé wọ́n ní ìgboyà láti gbé pẹ̀lú ọkùnrin tí ó máa ń nà wọ́n, tó fìyà jẹ wọ́n, tó sì máa ń sá kiri pẹ̀lú àwọn obìnrin mìíràn. Ṣùgbọ́n wọn ò ní ìgboyà láti kọ̀ wọ́n sílẹ̀. Ìyẹn ò kàn tí ẹ̀ lè yé mi láéláé. Ṣùgbọ́n nígbà táwọn òbí mi dàgbà sí i, ṣé ẹ mọ̀, mo gbìyànjú láti má ní nǹkan kan ṣe pẹ̀lú wọn mọ́ ju eléyìí tí mo ní láti ṣe lọ. Mo ti gba àdúrà, mo dáríjì wọ́n yẹn. Mo ti dáríjì wọ́n. Ṣùgbọ́n máa sọ fún yín, tí mo bá rí wọn láwọn ọjọ́ ìsinmi, mo máa tètè rìn jáde kúrò níbẹ̀ ni. Lẹ́yìn náà Ọlọ́run fi sí mi lọ́kàn nígbà tí wọ́n dàgbà sí wípé a ní láti mú wọn wá sí St. Louis tá à ń gbé tẹ́lẹ̀, torí pé ibi tí wọ́n ń gbé jìnnà tó ìrìn wákàtí 2.5 sí wa. A ra ilé kan fún wọn. A ṣe ìtọ́jú wọn. A rí i dájú pé wọ́n ní nǹkan tí wọ́n nílò. A gbé wọn lọ sí ọ̀dọ̀ dókítà fún àwọn ìtọ́jú wọn. A sanwó fún ẹnìkan kó gé koríko wọn. A bá wọn ra àwọn ohun èlò wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kí n sọ tòótọ́, wọ́n ti dàgbà, mo sì rò pé àní mo kọ́kọ́ sọ pé rárá, mo bá èṣù wí ní àkọ́kọ́, mo ní ìyẹn kì í ṣe. Àní ní tòótọ́ mo sọ pé kò sí bí ìyẹn ṣe lè jẹ́ Ọlọ́run, kò lè jẹ́ Ọlọ́run láéláé. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Àní mi ò fẹ́ ṣe rárá, ṣùgbọ́n àpàpà ṣe ìtàn gígùn ni. Mo ṣe ìtọ́jú wọn fún ọdún 15. Lẹ́yìn náà wọ́n lọ sílé ìtọ́jú aranilọ́wọ́jayé eléyìí tí a sanwó fún torí pé wọn ò ní owó kankan. Lẹ́yìn náà wọ́n lọ sílé ìtọ́jú aláìsàn eléyìí tá a sanwó fún torí pé wọn ò ní owó kankan. Mò ń sọ eléyìí fún yín torí pé mo fẹ́ kí ẹ ṣe àkàwé rẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe. Ẹ ò ní láti nífẹ̀ẹ́ gbogbo nǹkan tí ẹ bá ń ṣe. Àmín. Ó dà, ẹ màá fi ìyẹn sílẹ̀ níbẹ̀ yẹn, màá sì tẹ̀síwájú pẹ̀lú eléyìí. Lẹ́yìn náà màá wá já àwọn ìlà yẹn papọ̀ nínú ìtàn tó kẹ́yìn níbí yìí. Ìfẹ́ àti ìdáríjì kò ṣeé pín níyà o. Lúùkù orí 7 ẹsẹ̀ 36. Ọ̀kan nínú àwọn Farisí pe Jésù pé kí ó wá bá òun jẹun. Jésù bá lọ sílé Farisí yìí lọ jẹun, ó sì jókòó fẹ̀yìntì níbi tábìlì. Ìyẹn máa dàbí pé a jókòó níbi tábìlì, ó kàn jẹ́ pé lóòótọ́ wọ́n fẹ̀yìntì. Níbi tábìlì náà wọ́n ní àwọn ìjókòó tó gùn gidi tó dàbí àga tìmùtìmù. Wọ́n sì máa ń fi ìdẹ̀ra jókòó bákan lórí apá kan, wọ́n sì máa jẹun. Torí náà níbí ìyá ní oúnjẹ alẹ́ tó tóbi kan tí ó ń ṣẹlẹ̀. Báyìí, kíyèsí obìnrin kan láti inú ìlú náà, ẹni tí ó jẹ́ òṣìkà ẹlẹ́ṣẹ̀ pọ̀nbélé kan. Nígbà tí ó gbọ́ pé Jésù ń jẹun níbi tábìlì ní ilé Farisí, Ó mú ìgò òróró olóòórùn dídùn lọ́wọ́. Kò sì sí nínú àwọn ẹsẹ̀ Bíbélì eléyìí, ṣùgbọ́n ẹsẹ̀ mìíràn sọ wípé ó fọ́ ìgò òróró olóòórùn dídùn náà. Ó sì da òróró náà jáde. Ṣé mo lè sọ fún yín bí ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan aládùn tí ó wà nínú yín? Ṣùgbọ́n ẹran ara gbọ́dọ̀ di fífọ́. Ìfẹ́ inú ẹni gbọ́dọ̀ di fífọ́. Àmín. Ìmọ̀tara ẹni nìkan gbọ́dọ̀ di fífọ́. Ó lọ dúró lẹ́yìn lẹ́bàá ẹsẹ̀ Jésù. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó sì ń sọkún gidi gan-an ni. Débi pé omijé rẹ̀ ń dà sí ẹsẹ̀ Jésù, ó sì bẹ̀rẹ̀ sí ní fi irun rẹ̀ nù ún. Ó ń fi ẹnu kan ẹsẹ̀ Jésù, ó tún ń fi òróró náà kùn ún lẹ́sẹ̀ báyìí. Ṣé ẹ lè wòye irú ìran bẹ́ẹ̀ yẹn? Àní ṣẹ̀mọ̀ ní àkọ́kọ́, kò kàn kí ń ṣe obìnrin kan ṣá. Ó jẹ́ òṣìkà obìnrin pọ́nbélé kan. Torí náà, nígbà tí obìnrin yìí wọlé wá, ó tiẹ̀ burú jọjọ wípé ó wọlé wá. Àwọn ẹlẹ́sìn ènìyàn. Ẹ a sì dá bákan náà o. A gbàdúrà fún ìsọjí, tí a bá sì ní ìkan, a máa bínú jọjọ. A ò ní mọ nǹkan tó yẹ ká ṣe pẹ̀lú àwọn èèyàn tí wọ́n máa wá láti di ẹni ìsọjí, torí pé wọn ò ní rùn dáadáa. Ìrísí wọn ò ní dàbí ti yín, wọn ò ní hùwà bí ti yín. A sì máa ṣe bí. Àwa máa gbàdúrà fún ìsọjí lẹ́ẹ̀kan sí lọ́sẹ̀ tó ń bọ̀ ní ìpàdé àdúrà. Ṣùgbọ́n ìwàásù mìíràn nìyẹn. Nítorí náà, nígbà tí ó lọ fi ọwọ́ kan Jésù tí ó sì gbà fún un pẹ̀lú mímọ̀ irú iṣẹ́ tó ń ṣe nígbà náà, àti pé ó ṣeé ṣe wípé òróró olóòórùn dídùn tí ó dà sí lára yẹn jẹ́ eléyìí tí ó rà pẹ̀lú owó tí ó pa nídìí iṣẹ́ rẹ̀. Lẹ́yìn náà, ó da ọwọ́ irun rẹ̀ sílẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní fi irun orí rẹ̀ nu àwọn ẹsẹ̀ rẹ̀. Báyìí, nínú àṣà yẹn, obìnrin ò kí ń da irun rẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá sì da irun rẹ̀ sílẹ̀ níwájú obìnrin mìíràn, ó jẹ́ ìdí pàtàkì kan fún ọkọ rẹ̀ láti kọ̀ ọ́ sílẹ̀. Torí pé wọ́n rí gẹ́gẹ́ bí ìwà ìṣekúṣe pọ́nbélé gbáà láti da irun yín sílẹ̀ níta gbangba. Torí náà, obìnrin yìí kàn jẹ́ ó ti lọ. Inú ẹ̀ dùn jọjọ nípa Jésù. Kò tiẹ̀ bìkítà nípa nǹkan tí ẹnikẹ́ni ń rò. Ó da irun ẹ̀ sílẹ̀, ó sunkún, ó fi ẹnu ku ẹsẹ̀ Jésù. Ó fọ́ ìgò òróró rẹ̀, ó dà á sí ara rẹ̀. Kò bìkítà nípa nǹkan tí wọ́n rò. Kò bìkítà nípa nǹkan tó lè ṣẹlẹ̀ sí i. Ṣé ẹ mọ̀ díẹ̀? Ó wà nínú ìfẹ́ pẹ̀lú Jésù ni. Ẹsẹ̀ 39, nígbà tí Farisí tí ó pe Jésù wá jẹun rí eléyìí, ó rò nínú ara rẹ̀ pé, ìbá jẹ́ pé wòlíì ni ọkùnrin yìí, ìbá ti mọ irú ẹni tí obìnrin yìí tí ó ń fọwọ́ kàn jẹ́. Nítorí ẹlẹ́ṣẹ̀ pọ̀nbélé ni ọmọ ìta gbáà tó fi ara ẹ̀ fún ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan tó panilẹ́rìn ni pé Jésù gbádùn wíwà pẹ̀lú rẹ̀ dípò àwọn ẹlẹ́sìn Farisí náà. Ó dàbí pé ìmọ̀lára rẹ̀ ti rú bò ó mọ́lẹ̀. Kò bìkítà nípa nǹkan táwọn èèyàn rò. Ẹsẹ̀ tó kàn. Òwe nípa àwọn ajẹgbèsè méjì, ṣùgbọ́n ó wà ní sísẹ̀ntẹ̀lé pẹ̀lú eléyìí ni. Jésù sọ fún pé, Símónì, mo fẹ́ bi ọ́ léèrè ọ̀rọ̀ kan. Símónì ní, olùkọ́ni, máa wí. Báyìí, tí Jésù bá ń sọ nǹkan kan fún Símónì, ó ń sọ fún àwa náà níbí ìlálẹ́ yìí ni. Àwọn méjì kan yá owó lọ́wọ́ ẹnìkan tí máa ń yá ènìyàn lówó pẹ̀lú èlé. Ọ̀kan jẹ́ ní àpò 5 owó fàdákà, èkejì jẹ́ ní 50 owó fàdákà. Nígbà tí wọn kò rí ọ̀nà àti san gbèsè wọn, ẹni tí ó yá wọn lówó bù wọ́n ní owó náà. Nínú àwọn méjèèjì, ta ni yóò fẹ́ràn rẹ̀ jù? Símónì sì dáhùn pé ẹni tí ó fún ní owó púpọ̀ ni o. Jésù wá sọ fún pé o wí ire. Jésù bá yí padà sí obìnrin náà. Ẹ wo àwòrán ìṣẹ̀lẹ̀ yìí, Jésù yí padà sí obìnrin náà. Ó sọ fún Símónì pé, ṣé o rí obìnrin yìí? Mo wọ ilé rẹ, o kò fún mi ní omi kí n fi fọ ẹsẹ̀ mi. Eléyìí tó jẹ́ àbùkù ní ayé ìgbà yẹn. Torí sálúbàtà ni wọ́n máa ń wọ̀, ojú ọ̀nà eléruku ni wọ́n ní. Ìyẹn sì jẹ́ ìkan nínú àwọn nǹkan tí ẹ máa ń sábà ṣe fún àlejò. Pàápàá jùlọ ẹni tí ẹ bá bu ọlá fún. Òun ni pé ẹ máa jẹ́ kí ẹnìkan fọ ẹsẹ̀ wọn. Kò tiẹ̀ fi omi kankan lọ̀. Ṣùgbọ́n obìnrin yìí, Fi omijé rẹ̀ fọ ẹsẹ̀ mi, ó sì fi irun orí rẹ̀ nù ún. O kò fi ìfẹnukonu kí mi, ṣùgbọ́n obìnrin yìí kò dẹ́kun láti fi ẹnu kan ẹsẹ̀ mi láti ìgbà tí mo ti wọ ilé. O ò tiẹ̀ fi òróró pọ́ọ́kú lówó ẹ̀kún mi lórí. Eléyìí tí wọ́n máa ń ṣe ní ayé ìgbà yẹn nítorí bí ó ṣe máa ń gbóná tó, ó sì jẹ́ ìtura gidi. Ṣùgbọ́n obìnrin yìí fi òróró olóòórùn dídùn kùn mí lẹ́sẹ̀. Nítorí èyí mo sọ fún ọ, àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ pọ̀ púpọ̀. Bí wọ́n sì ṣe pọ̀ tó, a ti dárí wọn jìn. Nítorí ó ní ìfẹ́ púpọ̀. Ṣùgbọ́n ẹni tí a bá dárí ẹ̀ṣẹ̀ díẹ̀ jì, ìfẹ́ díẹ̀ ni yóò ní. Ó bá sọ fún obìnrin náà pé a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Àwọn tí wọ́n jọ ń jẹun bá bẹ̀rẹ̀ sí sọ láàrin ara wọn pé ta ni eléyìí tí ó ń dárí ẹ̀ṣẹ̀ jìn ènìyàn. Jésù bá sọ fún obìnrin náà pé ìgbàgbọ́ rẹ ti gbà ọ́ là. Máa lọ ní àlàáfíà láti inú gbogbo àwọn ìdààmú tí o ti ní ìrírí rẹ̀ rí nítorí ẹ̀ṣẹ̀. Ó dáa tí a bá dáríjì àwọn onígbèsè méjì, a dáríjì ọ̀kan púpọ̀ ju ẹnìkejì lọ. Ta ni yóò nífẹ̀ẹ́ jù lọ? Jésù ń ṣe àkàwé kan láàrin ìfẹ́ àti ìdáríjì, mo sì fẹ́ mú wá fún yín ní ọ̀nà yìí. Bí nǹkan tí Ọlọ́run bá dáríjì wá bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni ó ṣe yẹ ká nífẹ̀ẹ́ rẹ̀ sí. Mo sì rò pé ẹnikẹ́ni tó bá ní ìṣòro pẹ̀lú fífi ìfẹ́ hàn sí Jésù lóòótọ́, a jẹ́ pé dájúdájú ẹ ò tí ì mọ nǹkan tí ẹ jẹ́ tẹ́lẹ̀ ni. Bóyá nítorí pé ọwọ́ yín kún gidi fún ṣíṣe ìdájọ́ àwọn ẹlòmíràn. Ó ń sọ wípé ó ń ṣe àkàwé eléyìí pẹ̀lú ìtàn náà. Ó ń gbìyànjú láti kọ́ wa ní ẹ̀kọ́ kan nípa pé ká dáríjì àwọn ẹlòmíràn. Gbogbo àwọn òwe yẹn ló wà níbẹ̀ kì í ṣe láti sọ àwọn ìtàn aládùn nìkan, ṣùgbọ́n kí a bá lè rí i pé a nílò láti dáríjì àwọn ènìyàn. Nítorí pé ó ń dáríjì àwọn ènìyàn. Nǹkan tó sì máa ń ṣẹlẹ̀ nìyí báyìí, ẹ tẹ́tí gbọ́ mi. Nígbà tí ẹnìkan bá ti ṣe yín báṣubàṣu lóòótọ́, tí ẹ sì ṣe ìpinnu yẹn láti dáríjì wọ́n, láti gbàdúrà fún wọn, láti bùkún wọn, àti láti tiẹ̀ ṣetán láti ràn wọ́n lọ́wọ́, tó bá jẹ́ pé nǹkan tí Ọlọ́run fi síwájú yín nìyẹn. Wọ́n máa ní ìmọ̀lára ìfẹ́ Ọlọ́run nípasẹ̀ ẹ̀yin. Bàbá mi jẹ́ ìkà ènìyàn tó burú ju èṣù ìdílé lọ. Wọn ò bìkítà rárá nípa níní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Wọ́n máa ń fi àwọn tí wọ́n bá lọ sílé ìjọsìn tí wọ́n sì ní irú ìbáṣepọ̀ kan pẹ̀lú Ọlọ́run ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n ọdún 3 lẹ́yìn tí a ra ilé yẹn fún wọn, tí à ń ṣe ìtọ́jú wọn, màmá mi pè mí ní ọjọ́ kan, wọ́n sì ní bàbá ẹ ti ń sunkún fún bí ọ̀sẹ̀ 2 báyìí, ó fẹ́ kí o wá sí ọ̀dọ̀ òun. Báyìí kò ṣẹlẹ̀ rí pé bàbá mi tọrọ ìdáríjì lọ́wọ́ mi. Wọn ò gbà pé àwọn ṣe nǹkan tí kò dáa rí. Wọn ò gba ojúṣe kankan fún un rí. Nígbà tí mo sì dénú ilé náà, dájúdájú nígbà náà wọ́n ti ya arọ kalẹ̀, wọ́n kàn ń lọ káàkiri, wọ́n ń sunkún. Wọ́n sì ní mo fẹ́ sọ fún ọ pé kí o dáríjì mí fún nǹkan tí mo ṣe sí ọ nígbà tí o jẹ́ ọmọ kékeré. Báyìí, wọ́n tọrọ ìdáríjì lọ́wọ́ Déèfù. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin kò bá ti pa mí. Nǹkan tí wọ́n ti ṣe ni pé o fẹ́ràn mi. Ẹ wù àwọn èèyàn ò lé. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé ẹ fẹ́ ṣe àwọn ìjíhìnrere ńlá tó wúwo gidi? Ẹ bẹ̀rẹ̀ sí ní dáríjì àwọn tí wọ́n ti ṣe nǹkan tó dùn yín jù lọ. Dípò kẹ́ ẹ máa bínú sí wọn nítorí pé wọn kò ní nífẹ̀ẹ́ Ọlọ́run bí ẹ̀yin ṣe nífẹ̀ẹ́ rẹ̀, kí wọ́n sì sin Ọlọ́run bí ẹ̀yin ṣe ń sìn. Mi ò dẹ̀ sọ̀rọ̀ nípa pé kí ẹ jẹ́ kí àwọn èèyàn mú yín lọ́bọ o. Mi ò sọ̀rọ̀ nípa pé kí ẹ má jà fún ara yín. Mò ń gbìyànjú láti fi ìlànà ti ẹ̀mí kan hàn yín níbí ni. Mo bi wọ́n léèrè tí wọ́n bá fẹ́ di ẹni ìgbàlà. Mo gba àdúrà ìgbàlà pẹ̀lú wọn. Wọ́n béèrè bóyá mo máa ṣe ìrìbọmi fún wọn. Lẹ́yìn ọjọ́ 10 mo ṣe ìrìbọmi fún wọn. Nígbà tí wọ́n jáde síta kúrò nínú omi ìrìbọmi, a mú wọn lọ sí a ní ilé ìjọsìn kékeré kan ní àárín gbùngbùn ìlú tí à ń pè ní St. Louis Dream Center. Eléyìí tí a bẹ̀rẹ̀ ní ọdún 16 sí 17 sẹ́yìn, àti pé ibẹ̀ yẹn sì ni a ti ṣe ìrìbọmi náà. Nígbà tí wọ́n jáde kúrò nínú omi ìrìbọmi, mo rí nǹkan kan tí mi ò tiẹ̀ ní èrò pé mo máa rí láéláé ní gbogbo ọjọ́ ayé mi. Wọ́n ń rìn tàgétàgé. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Báwo ni àwọn Tí wọ́n ti sọnù ṣe lè ní ìmọ̀lára ìfẹ́ Ọlọ́run tí kò bá wá nípasẹ̀ wa? Ẹ jẹ́ ká dàgbà nínú ìdàgbàsókè ti ẹ̀mí títí dé ìkóríta tí a ti lè sọ lóòótọ́ wípé ó fẹ́ẹ̀ lè má ṣeé ṣe mọ́ láti ṣẹ̀mí. Ṣé ẹ mọ̀, nígbà tí a bá dúró sínú ìbínú, à ń fi àyè gba ọ̀tá láti wọlé sínú àwọn ayé wa ni. Ẹ rántí pé kò ṣeé ṣe láti dúró sínú ìbínú pẹ̀lú ẹnìkan tí ẹ̀ ń gbàdúrà fún ní gbogbo ìgbà. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.